Kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ìwọ tó bá jẹ́ Mùsùlùmí àbí ìwọ tó bá jẹ́ Kìrìsìtẹ́nì. Ọ̀rẹ́ mi kan ló mú ẹjọ́ kan wá bá mi léni láàárọ̀ láàárọ̀ yìí. Mùsùlùmí dẹ̀ ni, ọkùnrin ni. Ó níyàwó, wọ́n ti bí ọmọ mẹ́ta fúnra wọn. Wá àwọn fámìlì ìyàwó yẹn dẹ̀ da gan sí i. Àwọn fámìlì ìyàwó yẹn gan mọ̀ pé ìyàwó yẹn máa ń mess up, but torí pé wọ́n wà ń bẹ, ìyàwó yẹn bẹ̀rù wọn. Wọ́n ti bí ọmọ mẹ́ta, àwọn ọmọ wọn ti ń dàgbà. Ọ̀rẹ́ mi yẹn a jọ kàwé ni ní Nàìjíríà, a jọ lọ sí yunifásitì ní kó tó wá síbí. Ọlọ́run dẹ̀ gbowó ẹ̀, Ọlọ́run dẹ̀ ṣàánú fún gan. Ó wá ní obìnrin kan tó ń wò, dúdú ni, tí obìnrin yẹn náà, ìyẹn ti bímọ kan fún ọkọ ẹ̀, ó ti kúrò. Ó wá, obìnrin yẹn wá fẹ́ fi ìwà pa ọ̀rẹ́ mi yẹn. Ọ̀rẹ́ mi yẹn wá, kíní yẹn wá ń bọ́dẹ̀ pé bóyá kò ń fẹ́. Ó ní torí pé báwọn ṣe ń dóra wọn, òun wò pé òun láti so yìgì ẹ̀ṣẹ̀ ni. Má lọ fi ara ẹ sínú religion, má fi ara ẹ sínú ìgbèkùn religion. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀ṣẹ̀ wípé torí pé òun dóbìnrin, Ọlọ́run ní kẹ́ láti so yìgì fún. Ṣé Ọlọ́run á fi àwọn àáfàá alápàtà lẹ̀? Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé àáfàá alápàtà yẹn, òun nìkan kọ́ ló máa wà ń bẹ̀, èèyàn kan ló máa mú wọ setting. Kò tí ì rí ẹjọ́ wọn dá, kò tí ì dájọ́ wọn. Ká ní wọn mú àáfàá yẹn, á kírun, á gbàwẹ̀. Ọlọ́run á fi ẹjọ́ àwọn yẹn lẹ̀. Á wá níwọ̀ tó ń take time ẹ̀ torí pé oníyàwó kan ní òun take time ẹ̀, ò fẹ́ so yìgì, òun dó obìnrin yẹn, ìwọ ló máa wá mú lẹ́ṣẹ̀. Ẹ máa ń tanra yín, ẹ máa ń tanra yín pé ìwọ á fi àtókè tó bá wá lọ so yìgì yẹn, ẹ̀ṣẹ̀ míì tó bá wá dáńkọ́, Ọlọ́run ò ní dájọ́ ẹ̀ mọ́. Ṣe rí ọkùnrin, as much as mo máa ń sọ pé tó bá wà happy, o lè mú obìnrin mi, èmi máa ń believe pé tó bá wà happy ní, ó better kó ní girlfriend ju pé kó fẹ́ ìyàwó mi lọ. Ìyàwó tó bá ní tó jókòó pẹ̀lú ẹ̀, tó bí ọmọ mẹ́ta fún ẹ, táwọn family ẹ̀ dẹ̀ ń support ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ó wà responsible, ó ń ṣe déédéé lórí àwọn ọmọ yẹn, ó ti fúnra rẹ̀ tó ayé ẹ̀, má jẹ́ kó obìnrin burúkú kan wá kó wá dàrú. Sórí tó bá ní girlfriend níta, ọkùnrin tó bá ti tì torí ìyàwó mi ò níwà dáadáa, ìyàwó mi ò dáa, ó dẹ̀ ti bí ọmọ mẹ́ta, ṣùgbọ́n mo fẹ́ fẹ́ ìyàwó mi lé. Tó o bá fẹ́ ìyàwó mi lé obìnrin tó ti bí mẹ́ta fún ẹ torí pé o fi pé kò dáa, there is tendency pé wàá tún fẹ́ lòmíì lé ẹni tó ti bí, ẹni tó fẹ́ lé obìnrin yẹn. O máa máa fẹ́ ìyàwó lé sí ìyàwó lé. O mọ reason? Nítorí wípé wèrè ní gbogbo àwa obìnrin, a kò yàtọ̀ síra wa díẹ̀díẹ̀ ni. Tó o bá fẹ́ fẹ́ mi lé obìnrin kan, ìwà tó bá sọ fún mi pé kò dá nínú obìnrin tó fẹ́ fẹ́ mi lé yẹn ni máa wọ́kàn láti fi impress ẹ. Tí n bá wọlé tán, tí ọwọ́ mi tèkù idà tán, máa béèrè ikú tó pa bàbá mi. Ó fẹ́ fẹ́ obìnrin yẹn pamọ́, kò sọ́gbọ́n, máa jẹ́ kíyàwó ilé ẹ̀ mọ̀. Nítorí pé obìnrin bí ẹgbẹ́ mi ni, o ò lè máa gbé mi pamọ́ fún, o ò lè máa ṣe déédéé fún, kó má ṣe déédéé fún mi. So ọkùnrin tó bá fẹ́ ìyàwó lé ìyàwó ẹ̀ nítorí ó bìlí pé ìyàwó tó ti bímọ méjì mẹ́ta fún òun ò dáa, ó sì máa fẹ́ mi ilé yìí tó fẹ́, torí wèrè ni gbogbo àwa obìnrin, àgbádùn àgbádùn, èyí tó pọ̀ nínú wa ò gbádùn. Ó máa fi wà pamọ́. Mo sọ fún yín pé àwa obìnrin là a máa ń ka script ni, a máa tọ̀nù script wa kó lè suit the situation ẹ, kó lè suit interest ẹ. Tá a bá ti ka script tó a ti ṣe play tán, a máa gbé ìwà wa gangan jáde nígbà tá a bá ti shoot film tán. A máa shoot film for ìfẹ́ yẹn ni. So ìwọ tó bá ti lọ ń rojọ́ ìyàwó ẹ fún obìnrin kan, tó wá fìpò obìnrin yẹn nice, obìnrin yẹn ò nice o, ó ń wábi tó máa tẹrù ẹ̀ kalẹ̀ sí ni. Ó máa wọ́kàn ní ìyàwó ẹ̀ tí ò dá yẹn ló máa wọ́kàn kó lè fi fẹ́ sílé. Tó bá fẹ́ sílé ni wàá mọ̀ pé àgbákò ló fẹ́. Wàrà sí wọ́n tó ti tó ìgbésí ayé ẹ̀, tó wà responsible, tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, tí àwọn fámìlì ìyàwó ẹ̀ dẹ̀ wà lẹ́yìn ẹ̀. Torí ọ̀rẹ́ mi yẹn sọ pé fámìlì ìyàwó òun ò fòun ṣeré, tó wà lẹ́yìn ẹ̀, tí wọ́n support ọmọ wọn against ẹ̀. Jọ, ó yẹ kó mọ̀ kó tó bá ti fẹ́ lòmíì, lára nǹkan táwọn fámìlì ìyàwó yẹn ṣe wà lẹ́yìn ẹ̀ ni pé wọ́n mọ̀ pé ọmọ àwọn lálébù, ṣùgbọ́n o ò ti torí ọmọ àwọn yẹn ó lálébù yẹn kó má fi lọ́kàn balẹ̀, o ò fẹ́ lòmíì lè. Wọ́n dẹ̀ ń support ẹ̀, wọ́n support ẹ̀ against ọmọ wọn, wọ́n wà lẹ́yìn ẹ̀, wọ́n ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀. The moment tó bá ti fẹ́ yàwó mi, àwọn ètò tó tò tí ìgbésí ayé ẹ̀ nínú àárín àwọn ọmọ, ó yẹ kó mọ̀ pé ó máa dàrú. Ó yẹ kó mọ̀ pé àwọn ètò yẹn máa dàrú. Ó yẹ kó mọ̀ pé àwọn fámìlì yẹn ò ní jẹ́ mọ́ nǹkan kan lójú wọn mọ́, torí nǹkan tó fi ń gbé ẹ mọ́ tẹ́lẹ̀ ó ti bàjẹ́. Ó yẹ kó wá mọ̀ wípé àwọn nǹkan kan máa dàrú. Tó bá ní hypertension tẹ́lẹ̀, ó yẹ kó mọ̀ pé hypertension máa wá torí ìyàwó tó lọ fẹ́ yẹn. Wà wá mọ̀ wípé ó ka script fún ẹ, ó fi wà pamọ́ fún ẹ ni, torí o ò lè fẹ́. Ó ní ìyá lady yẹn yá òun lówó. Mo ní tó bá ti fẹ́ tán, kò ní rí ẹ lówó mọ́, torí owó tó yẹ tó fi kún owó tó fi ra lé, ìyàwó ilé ló gbé síbẹ̀.
Kò ní yẹ lówó kó fúnlé, torí ó mọ̀ pé ìyàwó lé ló máa kò ní gbà mọ́. Gbogbo nǹkan tó ń ṣe fún ẹ, ó better ń gbà míì. Tẹ bá ní relationship, tẹ lóbìnrin tó dáa tó ń fún yín láyọ̀ ń ta, ẹ keep ẹ síbẹ̀. Ẹ má sọ pé ẹ fẹ́ ṣèyàwó àbẹ fẹ́ fẹ́ yàwó mi lè, nítorí tẹ́ ẹ bá ti fẹ́, àwọn nǹkan tó dáa tó dáa tẹ́ ń rí lára ẹ̀ yẹn, ẹ ẹ̀ ní rí mọ́. Á fẹ́ béèrè ikú tó pa bàbá ẹ, á bẹ́yàwó lé jowú. Bí báyàwó lé jowú, àwọn ètò tẹ́ ẹ ti tò sígbésí ayé yín láàrin ọmọ, láàrin ilé, á dàrú, wàhálà máa ṣẹlẹ̀. Ìwọ ọkùnrin tó ní hypertension tẹ́lẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní máa ní in tó lè fi kógojá. Tó o bá fẹ́ fẹ́ yàwó mi lé ìyàwó tó ti bímọ mẹ́ta nínú ilé tó fi pé kò dá ní wípé jẹ́ kó wà establish lójú ìyàwó tó fẹ́ fẹ́ pé nítorí ìwẹ̀ ò dáa, nítorí ìwà ìyálé ò dáa ni mo ṣe fẹ́ lé ìyálé lọ. Jẹ́ kí ìyàwó tó fẹ́ fẹ́ mọ̀ pé mo ti fẹ́ lé ìyálé lọ o, torí ìwà tí ó wù tó dáa. So a lè serve as a caution fún pé, ah, wọ́n máa lé ìyálé mi lọ lórí ìwà báyìí, wọ́n lè lé mi náà lọ. Bẹ́ẹ̀ ó wá ní ìyálé kan sílé, ó wá fẹ́ fún ní, ó wá fẹ́ lọ fẹ́ ìyàwó mi with the reason wípé ìyálé yẹn ò dáa. There is tendency pé máa tún fẹ́ mi ilé ìyàwó, torí pé ìyàwó náà máa gbé wà tí ò dáa jáde. Tó bá wà happy pẹ̀lú ìyálé ẹ̀, tó fi pé bí agbára ẹ gbé ọkọ̀ fẹ́fẹ́ lómi, tí ìgbà míì máa ń wà, ìyálé àti ìyàwó jọ máa ń, ìyálé àtọkọ jọ máa ń mọ̀ pé káwọn fẹ́ ìyàwó mi, fine, but má jẹ́ kó jẹ́ reason pé ìyàwó tó ti bímọ mẹ́ta fún mi ò dáa, ẹ ìwà ẹ ò dáa ni mo ṣe fẹ́ fẹ́ lómi. Ẹlòmíì tó fẹ́ yẹn náà, ìyẹn náà wàá rí nǹkan, wàá rí reason tó ń láti fẹ́ kẹta, wàá rí reason tó ń láti fẹ́ kẹrin. Bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí bọ́lọ̀ ń ṣe kẹ́ ẹ, bóyá ìyáálé ẹ ti ń dàgbà, ẹ̀dẹ̀jọ sọ pé ó máa ní ìdánmọdé, ẹjọ́ dúnàdúrà, ó yàtọ̀ sí pé ìyáálé mi tó ti bímọ mẹ́ta wèrè ni, mo fẹ́ fẹ́ lòmíì ẹ kó lè fi mí lọ́kàn balẹ̀. Ó lè rí fọkànbalẹ̀ yẹn. Wèrè ní gbogbo wa tó pọ̀ jù nínú àwa obìnrin. A máa ka script fún ẹni kó o lè fẹ́ wá sílé. The moment tó bá fẹ́ wá sílé, a ti parí script yẹn, a ti ṣe fíìmù yẹn tán, a máa wá gbé original copy jáde. Ọkùnrin ló máa ń jẹ́ pé what you see is what you get. Ọkùnrin á fọmọ parọ́ bẹ́ẹ̀, wọn ò ní fìwà parọ́, wàá rí wà yẹn bẹ́ẹ̀. Obìnrin Ọlọ́run sóòkè wa tó jẹ́ pé kò sí oríṣiríṣi ìwà tó fẹ́ tí ò sí. Tó bá sọ fún mi pé ìyàwó ẹ̀ ń jalè, tó wá sọ fún mi ń sìn pé ìyàwó ẹ̀ ń jalè ló ṣe láìkẹ́ o, èmi tí n bá rí owó ẹ nílẹ̀, màá bẹ́ ẹ keep owó yẹn, màá bẹ́ ẹ tọ́jú ẹ, màá tún mú wá bẹ́ ẹ pé, ah, wo owó ẹ tí mo rí o, torí pé o ti sọ fún mi pé ìyàwó ẹ ń jalè. Màá ní àwọn owó ẹ tí mo rí, mo bẹ́ ẹ rí ńlẹ̀ ni o. Kò mí pé mi ò ní jí ẹpọ̀n ẹ tí n bá wọlé tán, kò mí bẹ́ẹ̀ bọ́n, torí pé o ti sọ fún mi pé ìyàwó ẹ ń jalè, tí bá rí ibi tó fowó sí, èmi gan máa lọ nípa owó ẹ rèé, ó bí o ti gbàgbé. Tó bá sọ fún mi pé ìyàwó ẹ rude, tí n bá jí láàárọ̀, màá kúnlẹ̀ kí ẹ. Màá tó bá sọ fún mi pé ìyàwó ẹ ò fẹ́ rẹ́bí sójú, màá máa ra nǹkan ránṣẹ́ sáwọn ẹbí ẹ, màá dídì pick time tí màá lọ kí àwọn ẹbí ẹ. Kò wá mí pé tí n bá wọlé tán mi nígbà yẹ ẹ létí. Ẹ jẹ́ kí ẹ lọ yára yín ní brain. Tó bá fẹ́ fẹ́ yàwó mi lórí pé ìwà àti ìyálé ẹ ti ń dàgbà, ẹ jọ agree, fine. Bẹ́ẹ̀ má fẹ́ yàwó mi torí pé òfin pé ìyàwó yẹn ó burú kinní kan, ó fẹ́ lọ fẹ́ yàwó mi. There is tendency pé wàá fẹ́ kẹta, torí ìkejì yẹn tún máa gbóná ju alákọ̀ọ́kọ́ lọ. Àti pé ètò tó ti tò sílẹ̀ nígbèésí ayé ẹ láàrin ọmọ tó wà responsible, tó dẹ̀ ń ṣe déédéé, tẹjọ́ ń ṣe kínní, ó máa dàrin àjò yẹn rú. Obìnrin tó wà yẹn máa dàrin àjò yẹn rú, ó máa dàrin àjò yẹn rú, ìrìn àjò yẹn máa dàrú, àwọn ọmọ yẹn á túká, àárín yẹn á túká, gbogbo nǹkan ètò tó tò láàrin yẹn kò ní sí mọ́, kò sí bó ṣe fẹ́ ṣe, nítorí pé ìwọ àtìyàwó yẹn, ìwọ àtìyálé ẹ jọ agree, kò ní gbà. Níkẹta, má wàá wò pé torí pé o jẹ́ mùsùlùmí, ò ń dètè èèyàn kan fẹ́ lọ so yìgì ẹ̀ torí ẹ̀ṣẹ̀ ni. Kò ṣẹ̀ṣẹ̀ kankan bì kan. Jẹ́ kí Ọlọ́run kọ́kọ́ lọ dájọ́ àáfà, àwọn àáfà alápatà, kó tó wá dájọ́ pé òun dóbò ò ṣe yìgì. Àwọn àáfà alápatà yẹn, click náà máa jẹ́ kàbá ni wọ́n. Ọmọ tó mú yẹn kò lè jóun nìkan ni, àwọn èèyàn ló máa fi sí setting. Tó bá wá sọ pé nítorí pé ó dóbò míì, ó fẹ́ lọ ṣe yìgì torí kò ẹ̀ṣẹ̀, tó bá wá so yìgì tán, ṣó ò ní dẹ́ṣẹ̀ míì mọ́ ni? Ó wá so yìgì, ò jẹ́ kíyàwó lé mọ̀, ṣé yẹn ò kì í ṣẹ̀ṣẹ̀? Ẹ má tanra yín. Tó bá ti mọ̀ pé ó ti ìgbésí ayé ẹ̀ ó ti tó pẹ̀lú ìyálé, tẹ́ ẹ̀dẹ̀jọ agree pé ó fẹ́ fẹ́ yàwó mi, tẹ́ ẹ ti jọ bí mẹ́ta, tó dẹ̀ manage, tóbìnrin yẹn bí mẹ́ta fún ẹ, tó kó jáde, tí ò fún ẹ ní wàhálà, táwọn family ẹ accept ẹ, Ó jẹ́ ìyá lọ máa gbádùn ara ẹ̀ níta, má formalize, má fẹ́ yàwó mi, máa gbádùn ara ẹ̀. O lè ní relationship títí o máa fi kú, títí o máa fi dàgbà darúgbó. Má wá fúnra rẹ̀ wá nǹkan tó ti tò sílẹ̀, má fúnra rẹ̀ fọwọ́ ara ẹ̀ dàrú. Bẹ̀ tó bá jẹ́ pé ìyálé ti dàgbà, ẹ jọ agree, fine, o dẹ̀ lágbára ẹ̀ bó kò dàgbà, ẹjọ́ fúnra rẹ̀ fẹ́ o fẹ́ dá wàhálà lẹ̀, o fi pé obìnrin kan níwà kan. Wèrè ní gbogbo wa, a kò yàtọ̀ síra wa díẹ̀díẹ̀ ni. Àwa ń ka script fún yín ni. Tá a bá ti tẹ́ bá ti mú wọn wọlé tán, ìgbà yẹn ló máa mọ̀ wípé ó wọ́kàn ní wà tó sọ fún nípa ìyàwó ẹ̀, òun ló fi rí fẹ́. Á wá gbé original jáde. Àfàìmọ̀ kó má jẹ́ pé ìrònú yẹn ló máa pẹ́, tó ló máa dàbí pé orí mi rájì nípa ṣé kò ń ṣọmọ yìí ni mò ń dètí ń ta ni. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, you always have reason, a reason or reasons to marry more, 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 more. Bó ṣe máa máa lọ nìyẹn. Shabarikolo.com. Ẹ káàárọ̀.